Ó mà ṣe o, èèyàn mẹ́rin kú nínú ìjàm̀bá ọkọ̀ lọ́rẹ̀. Èèyàn mẹ́rin ló kú tí ọ̀pọ̀lọpọ̀ sì tún fara pa nínú ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé nílùú Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 17 oṣù kejì ọdún 2024 tá a wà yìí. Gẹ́gẹ́ bí ohun tá a fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó ní ìjàmbá yìí wáyé lásìkò tí awakọ̀ bọ́ọ̀sì gbọ̀gbọ̀rọ̀ ti iléeṣẹ́ Chisco kan pàdánù ìjánu rẹ̀ lẹ́yìn tó ṣèèṣì rọ́lu kòtò kan lójú ọ̀nà márosẹ̀ Ọ̀rẹ́ sí Ṣàgámù, tó sì ṣe bẹ́ẹ̀ wọnú kòtò gìrìwò kan tó wà nítòsí ibẹ̀. Ọdúnlámì ní lójú ẹsẹ̀ làwọn èrò mẹ́rin ti kú tí àwọn 10 míín sì tún farapa yánnayànna nínú ìjàmbá ọ̀hún. Ọkọ̀ Luxurious náà ló ní ó bọ̀ láti Port Harcourt, ìpínlẹ̀ Rivers, tó sì ń lọ sílùú Èkó kí ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé. Ó ní òun bá ẹbí àwọn èèyàn tó bá ìjàmbá ọkọ̀ yìí rìn kẹ́dùn púpọ̀, tí òun sì rọ ẹnikẹ́ni tó ní èèyàn tó bá ọkọ̀ Chisco kúrò ní Port Harcourt lọ sí Èkó láti tètè lọ béèrè àlàáfíà àwọn èèyàn wọn. Bákan náà ló tún fi àsìkò ọ̀hún rọ àwọn iléeṣẹ́ tó ń ṣòwò ọkọ̀ fún ìrìn àjò láti máa ṣe àyẹ̀wò fún àwọn tí wọ́n ń gbà gẹ́gẹ́ bí awakọ̀ kí wọ́n tó gbà wọ́n síṣẹ́. Ó láwọn ti kó àwọn tó kú sínú ìjàmbá ọkọ̀ ọ̀hún lọ sí mọ́ṣúárì ìjọba tó wà lágbègbè ibi tí jàǹbá náà ti wáyé. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.